Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lórí ọ̀rọ̀ Kérúbù àsẹ́ráfù, mo wá fẹ́ dé fìlà. Kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ kérúbù gidi ni mí tọkàntọkàn. Ọmọ kérúbù tèmi kò ní kí n má ṣẹ̀ṣẹ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni mo sọ, mò ń ṣẹ̀ṣẹ̀ ṣe dáadáa, ṣẹ̀ṣẹ̀ ni mí gidi gidi ńlẹ̀ ni. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Dọ́gàngán. Ẹ bá mi hashtag Sister Yinka TNT, ẹ bá mi hashtag God's Will, God's Will àti Sister Yinka TNT. There's one woman called God's Will. Is it God's Will? Yes. Wọ́n náà ń ta African food náà. Then Sister Yinka TNT, ẹ o, ẹ bá mi hashtag wọn. Ẹ káàsán gbogbo ẹ̀yin aráalé. Mi ò kọ́kọ́ fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo rí bọ́ ṣe ń fa Sister Yinka lọ́tún, wọ́n ń drag wọn lọ́sì, wọ́n ń fa Sister Yinka lọ́tún, wọ́n ń drag wọn lọ́sì. Kí ló dé? Kí lẹ́ni kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ má bínú o, ẹ má bínú. Èmi á sọ̀rọ̀ bó ṣe yẹ kọ́rọ̀ rí o. Èmi á sọ̀rọ̀ bó ṣe yẹ kí ọ̀rọ̀ rí. Ẹ ní bínú sí mi púpọ̀ ni. Èmi ò dẹ̀ hype o. Bẹ́ẹ̀ ni, for your information, mi ò hype, mi ò sí ní under anybody, mi ò dẹ̀ belong sí any group, mi ò dẹ̀ ní belong sí any group. Thank you, God bless you, Fẹ́mi Ayẹni. Thank you, thank you, God bless you. Èmi ò belong sí any group, mi ò dẹ̀ ní belong sí any group. Tóyìn Dọ́gàngàn nation yìí ni, ọmọ Èkìtì àdìyẹ nation, Onígbìdé nation ni mí. I don't belong to any group and I'm not ready to belong to any group. I'm not a speaker for anybody. I am a speaker of myself. I am the boss lady, original boss lady. Ẹ o, èmi nu. So, but èmi, to my own perspective, ẹ má jẹ́, ẹ má bínú, mi ò gbóyìnbó, ẹ̀ mi ò gbélùú òyìnbó rí. Èkìtì nìkan náà níbẹ̀ mo ti kàwé, ibẹ̀ mo ti ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ mo tuntun lọ́kọ. Ṣe mọ̀ pé mọ̀bá náà ni màá lajú mọ́ mi ìlajú púpọ̀. Ó yẹ kó yé yín bẹ́yẹn. Ẹ bá mi pé Sister Yinka TNT àti God's Will, chat àwọn méjì yẹn nìkan ni mo rí. Mo rí ti mi ò rí chat Sister Yinka, mo rí show tí mo rí fídíò tí àti Yinka ṣe, mo dẹ̀ rí chat tí God's Will yẹn ṣe. God's Will is my follower. I know I followed God's Will náà ló jẹ́ kí n rí wọn, mò ń follow wọn, so ló jẹ́ kí n rí. Ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ rí láàárín Sister Yinka àti God's Will. Comfort, thank you so much, God bless you. Ẹ fún mi ní gift lórí TikTok o. Ẹ̀yin tó bá fẹ́ fún mi ní gift, ẹ mọ́ lórí TikTok, ibẹ̀ lẹ́ẹ̀ ti fún mi ní gift yìí ní monetization lórí Facebook. So mo wá listen sí ọ̀rọ̀ tí Sister Godwill ṣe, mí ìmọ̀rúkọ wọn gangan bọ̀, Godwill yẹn, ẹ̀yin tó bá mọ̀ wọ́n, ẹ̀ tí máa mẹni tí mò ń bá wí. Mo wá listen sí chat yẹn, mo rí wípé aggression kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí yẹn, ó sì ń reflect nínú tẹ̀ ń sọ fún Sister Yinka. I will tell you the truth. Mo wá notice pé aggression nǹkan tẹ́ ó ṣẹlẹ̀ nígbà tẹ́ jọjọ dà lákọ̀ọ́kọ́ yẹn, ó yìí reflect nínú tẹ́ ń sọ. Ẹ má bínú sí mi o, mi ò ṣetán láti bú anybody yín o. Àǹtí Yínká, mi ò ní bú yín, mi sì ní bú yín, kò sọ́jọ́ tí mo fẹ́ bú yín. God's Will, mi ò ní bú yín, kò sọ́jọ́ tí mo fẹ́ bú yín, mi ò dẹ̀ ní bú yín. Torí fún kíni? Kò sí anybody tí mo bá ní issue lórí Facebook yìí ju Esabod àti Dorcas lọ. Àwọn méjì yẹn nìkan ni mo bá ní issue lórí Facebook, ṣùgbọ́n èyí tó kù, you are all my friends. Sister God's Will, there is a way to correct someone if you want to correct somebody. Bẹ́ẹ̀ni, bí mo ṣe fẹ́ correct yín náà ni wọ́n ṣe máa ń correct yín. Tí ò bá jẹ́ wípé ó ní nǹkan míì ń bẹ lóòótọ́, nǹkan kan náà lẹ́yìn náà jọ gbé dání, ẹ̀yin méjèèjì jọ ń sọ̀rọ̀ okó àtòpò ni, ẹjọ́ ń sọ̀rọ̀ marriage ni. Àǹtí Sister Godswill, mo máa ń wò yín náà, mo dẹ̀ máa ń wo Sister Yínká tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò kọ́kọ́ like ọ̀rọ̀ kan máa sọ̀rọ̀ okó àtòbò kan máa ṣe, mi ò fi bẹ́ẹ̀ like, but mo sọ chat Sister Yínká kan ni mo rí, torí pé èmi gan, àwọn nǹkan tí Sister Yínká sọ ń gbà yẹn, ó bá mi wí, mo dẹ̀ ní change of mind sí, so ó dẹ̀ jẹ́ kí ìgbé ayé mi kó smooth. Láti gbà yẹn, mo ṣẹ̀ wá ń gbádùn ara mi.
Kì í fẹ́, Sister God's Will, ẹ̀yin náà ni mo tún sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin náà, ẹ kì í fẹ́ kí ilé èèyàn kankan ó dàrú. Bẹ́ẹ̀ ni, Sister God's Will, ẹ kì í fẹ́ kí ilé èèyàn kankan dàrú. You don't support anybody destroy people's home. You don't like it, and I give it to you in that aspect too. But nǹkan tí mo fẹ́ sọ fún yín mà, ó ní bí èèyàn ṣe máa ń correct èèyàn, but mo understand pé ẹ̀yin méjèèjì ẹ̀ sí in good accord. There is something, there is, you have an issue together. Ẹni matter kan tẹ̀lé mi ò dẹ̀ rò pé ẹ tí ì settle ẹ̀. So I believe that is the reason why you are that aggressive, because I can say you are aggressive towards that matter. This Facebook handle, you can do your content the way you want it. In as much as Mark Zuba did not reject that chat, you can do whatever you, if you don't like what that person is doing, you unfollow the person. Ọmọ kérúbù ni mí, kérúbù ni mo lọ láti kékeré. Ìgbà kan ni mo yà sí Rìdíìmù, mo tún padà sí kérúbù mi padà. Bẹ́ẹ̀ ni, mo fìgbà kan yà sí Rìdíìmù láti kékeré lọ́dọ̀ ẹni tí mo gbé dàgbà, kérúbù bàbá Fákẹ́yẹ Ayọ̀ nínú Sùúrùlérè lẹ́kọ̀ọ́ là ń lọ. So ọmọ kérúbù ni mí, mo lè sọ̀rọ̀. Ṣé ẹ rí content Sister Yínká yẹn, tí ò bá jẹ́ wípé nǹkan míì wà ń bẹ̀, èmi ò rí as big deal. Sister Yínká ti ń sọ̀rọ̀ okó àtòbò sìn, kì í ṣàná, kì í ṣèní. Wọ́n ti ń sọ̀rọ̀ okó àtòbò, kì í ṣàná, kì í ṣèní. Kò dẹ̀ wá ṣe kérúbù nìkan ni wọ́n fi ṣe content yẹn. Ọláìyá Igwe wọ aṣọ ó ní kọ́là lọ́rùn like CAC. Kí ló ń porúkọ bàbá yìí? Bàbá tó lo umbrella yìí, màá rántí orí stage name ẹ̀. Ẹ bá mi rántí ẹ tó bá rántí stage name máa yẹn, màá rántí ẹ̀ sìn. Ó dress as oníṣẹ̀ṣe and the person also tó dress bí alájà. Why are we now emphasizing on Kerubu alone? The reason why you guys are emphasizing on Kerubu alone, because Sister Yinka used the voice of Kerubu. Sister Yinka put on a garment as Kerubu. But ẹ̀yin tẹ́ ń wò, tẹ́ ẹ jẹ́ Kerubu member, lẹ mọ̀ pé Kerubu ló ń wọ aṣọ yìí. Hello, hello ma, ẹ ká sọ máa mú wa lórí live chat ni o.
Bẹ́ẹ̀ mà, bẹ́ẹ̀ mà.
Okay.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun ma.
Wọ́n sì máa rán díẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọba.
Okay, God bless you.
Tó lọ sí ọ̀dọ̀ ti mọ́mì wà ní àǹtí Yínká.
Okay.
Ṣé mo nípa àwọn ọba? Ẹ jẹ́ ká gbàgbé nílẹ̀ Yorùbá. Kò sí ọba tí Ifá yàn. Ọba tí gọ́vnà ìlú politically lọ fi wọbẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ accept yẹn. Ẹ lè rí àwọn ọba ayé ìgbà yẹn ká máa fi wọ́n wé àwọn bàbá ẹ̀. Kì í ṣe pé àwọn oko ò fẹ́ máa ṣàwọn ìṣẹ̀ṣe yẹn. Ìṣẹ̀ṣe gbọ́ fúnra wọn gọ́kọ̀ wọn. Torí kì í ṣe àwọn tó yẹ kí wọ́n máa wà níbẹ̀ lọ́wọ́ àǹbẹ̀. Ṣé ẹ jẹ́ ká sọ, most of àwọn ọba wa lè ní àwọn mélòó lẹ̀ ń gbọ́ Yorùbá gidi lẹ́nu wọn?
Kò sí.
Ẹ ká ti bẹ̀ lọ.
Kò sí o.
Ṣé àwọn ọmọ tó lọ tó wà lábúrò tó lọ mú lóòótọ́, àmọ̀ pé ọba Ifá lè mú pé ọmọ wà lókèèrè, ó wà rẹ̀, but mélòó nú wọn? Ẹ wo gbogbo ọba ilẹ̀ Yorùbá, ṣé àwọn ló fẹ́ gbárí ogun tó fẹ́ fi ọfọ̀ pàdé ẹ̀ àbí tó fẹ́ fi ègìdì pàdé ẹ̀? So ẹ jẹ́ ká gbàgbé pé wọn kò oníkálukú wọn by political things náà fi wọbẹ̀. Òun ṣe é pé ìlú yàn wọ́n. Ìlú gan wò ẹlòmíì pé àṣẹ lè tó yẹ kó wà ń bẹ̀ ni. So gbogbo kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe traditional, but wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n kò tiẹ̀ wà ń bẹ̀ àsọ ní ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́. Tó tá a bá ní pé wọ́n ń ṣe fàájì lọ́tún, ẹ fàájì yẹn náà fẹ́ ṣe fáwọn àwọn ará ìlú torí nǹkan tí àwọn yàtọ̀ pé gọ́vnà bí gọ́vnà ló gbọ́wọ́ wọn wọlé, wọ́n á satisfy gọ́vnà. Nǹkan tí gọ́vnà bá fẹ́ ni wọ́n máa ṣe, kì í ṣe nǹkan tí ará ìlú bá fẹ́ ni wọ́n ń ṣe. Ṣó yẹ yín báyìí nípa tàwọn gan ọba yẹn? Ọlọ́run wá pa àwọn ìlú mọ́. Gbogbo nǹkan tí èmi ní ìgbàgbọ́ sí nìyẹn pé ẹni tó.
Ń pa wá mọ́, kì í ṣe àwọn ọba yẹn ló ń pa wá mọ́ these days. Ah, bí àwa yìí àbá kò tiẹ̀ mọ ọ̀tọ̀ ní Yorùbá dáadáa, à ń gbọ́ ní àwọn ìtàn pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ní ìlú, àwọn ọba ti máa ṣe nǹkan kan kí nǹkan yẹn má lè wọ ìlú wọn, kí nǹkan kan yẹn má lè ṣẹlẹ̀ sí ìlú wọn. Ṣùgbọ́n sáwọn ọba náà lè ẹ jẹ́ ká.
Bíi pimples, face cream, facial serum,
Ẹ ó dọ̀ mò ń bí, ẹ má bínú o.
Okay, no problem. That's why tẹ́ ẹ bá wò ó, ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo wà sọ́ọ́ láti sọ, kò yẹ kí n bọ́ ẹ̀rọ yẹn, ọ̀rọ̀ yẹn bẹ̀bẹ̀ máa mú díẹ̀. Mo rí program mọ́mí mẹ́wàá lákàtọ́ sọ díẹ̀, ẹ̀jọ̀ mo máa kọ̀ tẹ̀ brush mi fi blame wọn, but ẹ wo nǹkan tí àwọn ọba wa ń ṣe fáwọn èèyàn nípa award lẹ́ni. Ẹ wo bóníkàlùkù ṣe ń gboyè. Ṣé àwọn tó wọ́ọ̀sì ló ń gboyè ńbẹ̀ ni?
Kò yé mi.
Àwọn tí ẹ pé ẹ mọ̀ pé tó bá dárúkọ wọn gan ní ìlú ẹ̀ ní lọ wádìí pé tí ẹ kí ẹ owó tẹ̀yìn fẹ́ gbà tó lè fẹ́ fún láwọ́d lẹ́wà áfítà tó owó yẹn ni. Ẹ jẹ́ kí ẹ wo tí wọ́n yẹn is a long story. Ọlọ́run á pa àwa ìlú mọ́.
Àmín o.
Bí wọ́n ṣe ń rí yìí náà, Ọlọ́run ní jẹ́ kó dẹ́kun lórí wọn. Ọlọ́run, I'm sorry to say, Ọlọ́run ní jẹ́ kó dẹ́kun lórí wọn. Tí ó bá ń ṣẹlẹ̀ fún wọn, àwọn tó kù máa kọ́gbọ́n. Ọlọ́run dáríjì mi, ṣé ìgbà tó ṣẹlẹ̀ sí wọn sì ṣe ará ìlú náà ní ó kú ni?
Rárá.
Àwọn fúnra wọn ló ṣẹlẹ̀ sí. Àwọn máa wà ní sórí ìtàn ilé ayé wọn lọ àtàwọn ọmọ wọn pé wọ́n pa bàbá wọn, wọ́n pa ọ̀ni tọ́pẹ̀ ní ọba, wọ́n pa wọ́n. So àwọn ló ní ìtìjú yẹn. Ẹ yẹ káwọn ará ìlú kúrò lórí ẹ̀. Ìkejì mà, nípa àǹtí Yínká TNT.
Yes, ma'am.
Ẹ kì í ṣe pé kérúbù ló yẹ kó jà. Mo gbọ́ program mọ́ mi mẹ́wàá lákàwọn gangan, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣó yẹ yín mà?
Mi ò tí ì gbọ́, mi ò tí ì gbọ́.
Ẹ ṣé mọ àǹtí Yínká, èmi ò sọ pé èmi one of our fans ni mo jẹ́. Nígbà náà tèmi wọ Facebook tí mo rí wọn, ọjọ́ tí mo kọ́kọ́ rí program, mo sá. Ṣùgbọ́n tá a bá ní ká wo gbogbo program àǹtí Yínká, kì í ṣe gbogbo ẹ̀ ló worst o.
Àtọ̀.
Ìgbà míì tó bá ń sọ̀rọ̀ nǹkan tí àwọn tí wọn
Ó ń tó ilé gan, program ẹ̀mí gan ń settle ilé, ó ń settle home. Yes.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Tọ́lá àwọn obìnrin ṣé ẹ dọ̀, ẹ má bínú mà, àwọn obìnrin nígbà míì tá a bá ti lọ́kọ tán, àwa relax, àá relax, àá fọkàn sí pé pé
Mo rí àwọn ìgbà míì. Bẹ́ẹ̀ mà. Bẹ́ẹ̀ni mà. À ń relax pé aṣá ti máa rì.
A dẹ̀ ní satisfy ọkọ gan, àtúwá ní satisfy ọkọ.
Aṣá ti wọlé. Exactly mà. So program wọn, ìgbà míì wà tí pé tá a bá rí program wọn, bó ṣe ń là á mọ́lẹ̀ là ń rí.
And that is normal thing.
Báwo lè kó làkìdí mọ́lẹ̀?
It's not meant for teenagers, it's meant for adults.
Tí ò dẹ̀ ní ìtumọ̀ tó yẹ yín.
Adult chat ni.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ń gbà bẹ́ẹ̀ ni tó yẹ pé wọ́n dẹ̀ ti sọ ní àdín wọ́n ti program page wọn, wọ́n sọ yes àwọn tó lè wò ká má purọ́. But ṣé mo ń gbà míì tá a bá tún ní ká wo other side, ṣẹgbọ́n mà, àárí program àti Yínká fún ẹni tí ò bá ní understand dáadáa, as ká bá ní ká wo morality, a máa wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má ẹ̀ka tanra wa, gbogbo wa náà lọmọ Yorùbá, pàápàá àwa tá a bá wà ní tó máa ń pa lọmọ òkè ń bíbà ẹ̀, tá a bá wo ìrìn àjò yẹn, tá a bá fẹ́ fi morality sí mà á ní, because mọ́mì ẹ bẹ́ẹ̀ ṣe wà ní àtẹ̀mí, kò possible ká máa gbọ́ program àti Yínká káwọn ọmọ wa wà ń bẹ̀.
Like no earpiece.
A ní lè gbọ́. Ìzẹ́dà ká lọ nínú room wa ká lọ máa gbọ́, nítorí pé bí wọ́n ṣe máa pò tiẹ̀ nígbà míì, ah, mọ́mì, ẹ má yẹ ká sọ, à ní lè gbọ́ bẹ́ẹ̀. Ìyẹn wá dúró. Ìkejì, nígbà nǹkan tí wọ́n fi sọ pé mọ́mì mẹ́wàá láká, nígbà tọ́rọ̀ threesome jáde, mọ́mì, ṣé mo rí pé àwọn èèyàn ó sọ̀rọ̀ bẹ̀tà bọ́ àwọn Muslim, wọ́n ní àwọn Muslim ló ṣe o, Muslim ni. Ìgbà yẹn kì í sọ̀rọ̀ Muslim lọ̀rọ̀ yìí. Tí àpò wà kan tàwa Christian, bákan wá kan wá white garment church, ẹni bá a ṣe bẹ́ síta. Mọ́mí, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Mo máa ń sọ́ṣẹ́ mọ̀ nǹkan táwọn Muslim ń kọ̀. Most of àwọn mi believe pé ẹ Ọlọ́run yẹ kó máa jà fún wa. Bẹ́ẹ̀ ni mọ́mí o, Ọlọ́run yẹ kó máa jà fún wa, ṣùgbọ́n àwọn ìjà míì wà tó jẹ́ pé Ọlọ́run ní bẹ́ẹ̀ jà rárá. Ó máa fún ẹ pé ìwọ ni kó lọ jà. Nígbà tó ọ̀rọ̀ àwọn Muslim yẹn, tẹ́ bá take note, àti gbà yẹn, àǹtí Yínká gan ò gbé program míì gbà mọ́ nípa ọ̀rọ̀ Muslim. Nígbà ọ̀rọ̀ ni Ọlọ́run èèyàn ń bímọ ẹ̀ rárá. Tí a bá má jẹ àwọn nǹkan yìí, mọ́mì, àwọn ọjọ́ iwájú wa ń kọ́.
Ẹ yìí jẹ́ ká gbàgbé White Garment Church à ń sọ ẹ̀. Most of àwọn èèyàn tí wọ́n rí White Garment Church bí ìjọ lọ́pọ̀ jù, àti tá a bá fẹ́ tanra wa. Èmi tí mo sọ ẹ̀, White Garment Church ni, ṣùgbọ́n ìgbà míì ó máa ń tì wá lẹ́nu láti sọ láwùjọ pé White Garment Church ni wá, nítorí bí àwọn èèyàn ṣe describe wa láti wájú. Tí wọn bá dẹ̀ kọ́, kì í ṣe gbogbo wọn máa ń sọ tá a bá sọ pé ìjọ ẹlẹ́ṣẹ̀, gbogbo ìjọ ni.
Ẹ ó dọ̀ mà.
Bẹ́ẹ̀ mà.
Ẹ ó dọ̀ mà, ẹ má bínú.
Bẹ́ẹ̀ mà.
Ṣe rí láàárín pé A kì í lè pronounce pé White Garment Church là ń lọ yẹn, ẹ ṣe rí àwọn gospel ministration àbí ministers wọ̀nyí, àwọn gospel kìíní wọ̀nyí, àwọn ni wọ́n ń paint yẹn o, because ṣe rí ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ politics ni, ọ̀rọ̀ church.
Okay, ma.
Wọ́n gbé ọ̀rọ̀ bíi APC and PDP ni. Àwọn Gospel Pentecostals, wọ́n sọ wípé àwọn làwọn jẹ́ born again, wípé àwa ń ṣe iṣẹ́ ètò, pa à ń ṣe ètò, pa à ń ṣe babaláwo.
PDP, bẹ́ẹ̀ni. Àwọn làwọn Ètò.
That was what they are using in preaching láti wúlò àwọn èèyàn sí side ọ̀dọ̀ wọn. This one is not ẹni tó bá tẹ bá dẹ̀ sún ọbẹ̀ dáadáa náà, you will all know pé àwọn gospel wọ̀nyẹn, they are all scammers.
Ọ̀dọ̀ wọn.
Àwọn ọmọ ọ̀jọ́ wọn, wọ́n á máa jìyà, wọ́n á máa jẹ èpo, wọ́n á máa jẹ èpo oṣù. Àwọn adarí wọn á máa gun jet. Ọ̀rọ̀ àwọn gospel, àwọn gospel ṣe bí ọ̀rọ̀ àwọn òyìnbó nígbà tó wá colonize wá ń gbà yẹn. Gbogbo àwọn nǹkan àlùmọ́nì wa tó ṣe wá láǹfààní, wọ́n kó lọ. Wọ́n ń sọ fún wa wípé kinní yẹn ò dáa. Wọ́n ń gbé àwọn gíláàsì, àwọn nǹkan kéékèèké, wọ́n ń ti sí wa. Wọ́n ń gbọ́ àwọn nǹkan ńláńlá mọ́ lọ́wọ́ lọ́wọ́. Àwọn onísìnyí
Wọ́n bọ́ wà lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
A ní wọ́n kó wa lẹ́yìn ìgbà yẹn pa fẹ́ bọ́ kúrò nínú ẹrú. Wọ́n sì ń padà mú wa lẹ́rú, ṣùgbọ́n in another method ni.
Ẹrú, Lẹ́rú, another method.
In another method. Gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní diaspora díẹ̀, tó bá ní parọ́, tó bá ní sọ, tó bá ní ṣèké, ìlú ẹrú náà sì ń lò wọ́n, because they will work. Ó níye dollars tó máa make a week, ó níye tó máa padà gbà lọ́wọ́ wọn nínú ẹ̀.
A week. Because lẹ́yìn pé àwọn campaign fáwọn tó wà lọ́ọ̀ ni.
Tax ló máa gbé gbogbo ẹ̀ lọ. Wọ́n á sanwó náà, wọ́n á sanwó ní, wọ́n á sanwó gbogbo ẹ̀, wọ́n á sanwó afẹ́fẹ́, wọ́n á sanwó pé wọ́n tọ̀, wọ́n yàgbẹ́. So ti yé yín, systematically náà sì fi ń gbà kan yẹn lọ́wọ́ wọn, but àwọn ò wá rí nírò pé wọ́n lé wọ́n ṣẹrú mọ́, because they believe they have access to their money, but they know the way and method tó fi ń gba owó yẹn padà. Are you getting me, ma? What I'm trying to say in that is this, pé ṣé ẹ rí ọ̀rọ̀ àwa kérúbù tá a kì í lè sọ, àmọ́ nǹkan tá a ní ni àwọn gospel churches wọ̀nyí, àwọn ni wọ́n kó àwọn member wọn lẹ́rú.
Náà mo ń sọ̀rọ̀ lọ mà.
Wẹ̀hẹ́n, okay.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n ọmọ.
Ibẹ̀ náà mo ń sọ̀rọ̀ lọ, ṣóyè yín?
Yes, ma.
So ìgbà míì wà tí pé a máa sọ̀rọ̀, ó kọ̀ yẹ pé àwọn mi God's way àtàwọn míì tó ń sọ̀rọ̀ ọ̀tá jẹ́ White Garment Church, ẹ jẹ́ ká wo, ọ̀tọ̀ ni pé a fẹ́ sọ̀rọ̀, ọ̀tọ̀ ni pé a fẹ́ bóyàn, méjèèjì yàtọ̀ síra. Tá a bá ní àgbà nǹkan yìí, kò ń ṣe nínú èébú, kì í ṣe nínú ìjà o.
Aha, you are getting my point.
Ṣe kò gbúdọ̀ mú èébú àbí threatening words.
Wá.
Nǹkan kan tí mo fẹ́ sọ̀rọ̀ sí nìyẹn, pé nígbà tí a bá ní ìyá White Garment Church lóòótọ́, tá a bá rí ìjọba jẹ ẹ̀fẹ́rì kérúbù, èmi ò underrate Cele o, mo wà sọ́rí, ṣùgbọ́n èmi máa sọ kérúbù ń ṣèjọ tí wọ́n lè fi ta yín. Ẹ má yẹ ká ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Bí Ọlọ́run ṣe ń jà fún wa nínú ìjọ yẹn, kò ń yà wá fúnra wa. So ń gbà míì, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá lo opportunity yẹn láti tó jẹ́ threatening words fún ẹni tí a fẹ́ correct pé nǹkan tí wọ́n ṣe yìí,
God bless you. Ẹ fẹ́ correct èèyàn, ẹ fẹ́ sọ pé nǹkan tí ò ṣe ò dáa, ẹ ń lérí mọ́ pé fún ní 48 hours, 72 hours.
A gbọ́dọ̀ fi
Sẹ́yìn lẹ fẹ́ gbèjà Ọlọ́run ni.
Bí ẹni pé èèyàn lérí mọ́yàn.
Ah, ah.
Ìyẹn ò gbọ́dọ̀ sí ń bẹ̀. Tá a bá ní àfẹ́ lóòótọ́, fídíò yẹn mọ́ mi, ah, mi ì lè wò tán.
Mo wò ó, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀, mo wò ó.
Dẹ̀mọ́ ń gbà míì ló ẹ mọ́mì, ẹ̀yin lè má bìlí pé kò sí ìkọ̀kọ̀ tó wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá má pàánù ẹ̀ ń sìn.
Wọn bá wọn sùn bẹ́ẹ̀ náà, wọn ṣe wọ́n dò ẹ̀sà.
Ó yé mi, mọ́mì.
Ẹ̀sà kọ́là.
Mọ́mì.
Ẹ ó dọ̀ mà, ẹ ó dọ̀ kọ́là, ẹ ó dọ̀ kọ́là, ẹ ó dọ̀ kọ́là, ẹ ó dọ̀ kọ́là. Ṣe rí nǹkan tí àwọn akérúbù tá à ń fọkàn sí ni pé wọ́n máa wò wá níwò pé ṣọ́ọ̀ṣì alágbèrè àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn gospel táwa ń wò yìí, pásítọ̀ á bímọ lé ọmọ oṣù 9.
Bẹ́ẹ̀ni mà.
Bẹ́ẹ̀ ni, mummy.
Pásítọ̀ á bímọ lé ọmọ oṣù 9, wọ́n á máa bára wọn sùn yín tò yín because wọn ò gbọ́dọ̀ sọ pé no. Abẹ́ pé ọkùnrin ò gbọ́dọ̀ sọ, obìnrin ò gbọ́dọ̀ sọ pé no sí ọkùnrin ni àwọn pásítọ̀ bo sí tó ti ń kó ìbásùn burúkú fún ìyàwó wọn, tíyàwó á máa bímọ wẹ́lẹ́wẹ́lẹ́ láà ọmọ mi.
No.
Pásítọ̀ mi á tó ọmọ jọba yìí, wọ́n á ṣe márùn-ún, wọ́n á gán, wọ́n á gorí ara wọn ni, kò ní sí èyí ẹ̀ gap láàrin wọn.
Mummy, ó yé mi. Ṣé mọ̀ ń gbà tẹ̀yìn tó ń sìn? Tẹ bá wo gbogbo wa, tẹ bá wo anything gospel or Pentecostal church, Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́ kan tí ò fún kérúbù àti Sẹ̀lẹ̀. Àṣírí kérúbù kì í bò, ṣùgbọ́n àṣírí tí wọ́n ń máa tètè ń bò.
Torí pé Wọ́n máa ń cover ara wọn náà ni.
Ṣé mo bẹ́ẹ̀ gbọ́ mi? Wọ́n máa ń cover ara wọn, ṣùgbọ́n àṣírí kérúbù àti Sẹ̀lẹ̀, torí nǹkan mímọ́ tá a gbé dání, kì í bò. Sọ́yẹ ní, mummy? Lóòótọ́ wọn ò bára wọn sùn nínú kínní, ṣùgbọ́n ó portrait pé fún ọjọ́ iwájú kérúbù pé wọ́n affect ẹ̀, mummy. Ọjọ́ iwájú ẹni tó máa ṣe worst thing tí àǹtí Yínká ṣe yìí àṣe ṣe bá ní nǹkan tó ní àǹtí Yínká sọ, which is right. Ọba Solomoni máa wà nínú garment, ó dẹ̀ máa sọ gbogbo ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó criticize ẹ̀. Àti rí àwọn obìnrin méjì tó ń jà tó dẹ̀ wà nínú garment tó fi ń búra wọn, ṣebí kò sí anybody tó sọ̀rọ̀. Àǹtí Yínká náà ṣe tiwọn, ẹni tó máa ṣe worst jù yẹn lọ ó ń bọ̀ tá a bá máa pa náà ẹ̀ ń sìn, mummy.
Tá a bá fẹ́ paná ẹ̀, tá a bá fẹ́
Ṣùgbọ́n nǹkan tí màá sọ ni pé kò gbọ́dọ̀ ní èébú, ẹ má jẹ́ ká fi yẹn sí kò gbọ́dọ̀ mú threatening word.
àti threatening word.
Tí anything bá ṣẹlẹ̀ ńkọ́, ọ̀dọ̀ wa náà máa fojú sí pé ó ti ṣẹlẹ̀. Mo rí òwe kan tí dáàdì kan pa lánàá bí ẹ pé kò dẹ̀ yẹ kó pa á síta, nítorí ńgbà míì ó lè máa ṣàwà ní. Wọ́n ní ṣé wọ́n tún gbúròó tẹ̀ńjẹ́nẹ̀tì mọ́? Ṣé wọ́n tún gbúròó àwọn ṣekeṣeke búlà mọ́? Ẹ wọ ọ̀rọ̀ méjì yẹn tó jẹ́ yẹ pé wọ́n fi ń pa òwe fún àǹtí Yínká ni, ṣùgbọ́n tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àgbà nǹkan yìí àgbà nìyẹn. Tí àwọn bá rí pé à ń sọ pé àgbà, wọ́n á bring it down, wọ́n á ní àfẹ́, ṣùgbọ́n kò gbúdọ̀ mú ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ọjọ́ iwájú. Ọkọ máa wá wò pé à wọ́n sọ pé olóògùn ni wọ́n, wọ́n dẹ̀ ń prove ẹ̀ pé olóògùn ni wọ́n. Ṣé yẹ yín? So Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣe gan ma, ẹ kó ètò mà.
Ẹ ṣé mà. Bless you, ma.
Yes ma, ó dà mà.
Yes, ma. Thank you so much, the caller. Mo appreciate the call yín yẹn. In fact, it's a wonderful one. Ẹ̀yin èèyàn, bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ kí caller tó wá kó tó wọlé. Sisi, ẹ má pè mí sí orí eléyìí tẹ́ fi ń pè mí. Mi ò mọ̀ pé mo ti add WhatsApp sí orí kíní yẹn, mo dẹ̀ rò pé fóònù yẹn free ni. Ẹ má pè mí sórí nọ́mbà tẹ́ fi ń pè mí yẹn rárá rárá. Ẹ pè mí sí orí eléyìí tí mo pin sísàlẹ̀ yìí, orí ẹ̀ lẹ lè pè mí sí tó lè work. Ká ní mo ó jẹ́ kí n copy nọ́mbà yẹn, kí n pè nọ́mbà yẹn fúnra mi. Ẹ má pè sí orí nọ́mbà tí ẹ pè sí yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí lọ́wọ́ yẹn. You call me on 08164680964. Ẹ bí mo ṣe ń sọ lọ, ẹ mummy God's will, I understand. Ẹ̀yin àti sister Yínká gbé nǹkan kan dání tí ẹ bá ti ẹ wà papọ̀, bóyá ẹ jọ sí papọ̀, ẹ jọ close, there is a way of correcting somebody. Tí ẹ bá rí i pé ó ṣe nǹkan yìí, ó kù díẹ̀ káàtó. Ah, mi ò dá yín lẹ́bi, mi ò sọ pé bí àbí bá judge, mi ò judge yín, but what I'm trying to tell you is this, ma, in a situation whereby tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, tẹ́ dẹ̀ fẹ́ control, tẹ́ fẹ́ correct èèyàn yín, there is a way and manner of putting that correction in appropriate way, because bẹ́ẹ̀ ṣe correct wọn, ẹ correct wọn pẹ̀lú ìfẹ́ mà. I'm sorry to say that ẹ correct wọn pẹ̀lú ìfẹ́. Tẹ́mi ò rí big deal nínú nǹkan tí sister Yinka ṣe. I did not see any big deal in it. Kò sí big deal kankan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀sìn tó wà ní sister Yinka kó pọ̀ níjọ́ yẹn. I want to go to that place. I want to go to Sister Yinka's chat. Lóòótọ́ tá a bá like ẹ̀, Tá a bá like ẹ̀. Mò ń bọ̀ wọ́n, ẹ jọ̀ọ́. Mi ò fẹ́ today jàre.